Ẹ kú déédéé ìwòyí, èyí ni ìròyìn tí a mú wá sétí ìgbọ́ yín láti iléeṣẹ́ Wisdom Media Television. Ọdúnayọ̀ Adélérè lóníròyìn yín. Síwájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. A ti ṣe Nàìjíríà dáadáa ju bá ṣe bá a lọ́dún 2015 lọ, Lai Muhammed. Láti Èkó ní Celestine ti kó ayédèrú náírà tuntun lọ sékìtì, àwọn Àmọ̀tẹ́kùn ti mú. Yàyà fẹ́ gba ẹ̀san ìjà tí Kàbírù bá jà ló bá gún lọ́bẹ pa lÉbùté Mẹ́ta. Ìjọba Ààrẹ Muhammadu Buhari ti sọ pé ìdàgbàsókè àti ìtẹ̀síwájú tó lóòrìn ti dé bá ilẹ̀ Nàìjíríà ju bó ṣe wà lọ́dún 2015 nígbà tí àwọn ẹgbẹ́ alátakò ìyẹn PDP wà nípò lọ. Mínísítà fọ́rọ̀ àṣà àti ètò ìròyìn Alhaji Lai Mohammed ló sọ eléyìí di mímọ̀ lọ́jọ́ Ajé, ogúnjọ́ oṣù kejì ọdún tí a wà nínú rẹ̀ yìí lórí ètò tí wọ́n máa ń ṣe láàárọ̀ kùtùkùtù. Lásìkò tó ń sọ̀rọ̀ lórí ètò yìí, ó sọ pé gbogbo èròǹgbà àwọn ọmọ Nàìjíríà lórílẹ̀‐èdè yìí ni ìjọba Buhari ti mú ṣẹ, bẹ́ẹ̀ ló mú gbogbo ìlérí tó ṣe ṣẹ ní gbèdéke àkókò tó dá.